Ó ṣeé ṣe kẹ́yìn náà ti rí fọ́nrán yìí táwọn kan ń gbé káàkiri pé ó ṣàfihàn ibi tí àwọn òkun méjì, ìyẹn òkun Atlantic, Atlantic Ocean, àti òkun Pacific, Pacific Ocean ti pàdé tí wọn ò sì wọnú ara wọn. Òkodoro ohun tó ń ṣẹlẹ̀ gan ni mo fẹ́ ṣàlàyé nínú fọ́nrán yìí. Ẹ gbìyànjú kẹ́ wo fọ́nrán yìí tán. Bẹ́yìn bá wá rí fọ́nrán yìí, ẹ gbìyànjú kẹ́ ran fọ́nrán yìí lọ́wọ́ kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn wa tó kù. Ẹ fẹ́ràn rẹ̀, ẹ pín in ká, kẹ́ ẹ sì dá sí i. Bẹ́ẹ̀ bá ṣàwọn nǹkan tí mo dárúkọ wọ̀nyí, wọ́n lè má fi fọ́nrán yìí hàn àwọn èèyàn wa tó kù tó fi mọ́ àwọn tó ti ń tẹ̀lé ojú ewé yìí tẹ́lẹ̀. Tẹ́yìn náà bá sì wò dáadáa, ẹ rí i pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn fọ́nrán mi kan wà tí mo ti ṣe ṣáájú tẹ́ ẹ rí. Ìdí ẹ̀ tẹ́ ẹ fi rí ni pé àwọn tí wọ́n wo fọ́nrán yẹn ṣáájú yín, wọn ò ṣe nǹkan kan nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí. Ìyẹn kò jẹ́ kí wọ́n lè fi hàn yín bó tiẹ̀ jẹ́ pé tí ń tẹ̀lé mi tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ ká ṣàwọn nǹkan tí mo sọ yìí ká lè ran iṣẹ́ ìwádìí yìí lọ́wọ́. Kì í ṣe òkun méjì ló pàdé ara wọn nínú fọ́nrán yìí o. Odò Òféèfé, ìyẹn Yellow River, tó wà lórílẹ̀‐èdè China ló sàn wọ inú òkun tí wọ́n ń pè ní òkun Bohai, ìyẹn Bohai Sea. Ní Dongying, ẹkùn Shandong, ìyẹn Shandong Province lórílẹ̀‐èdè China làwọn omi méjèèjì yìí ti pàdé. Ohun tó jẹ́ kí odò Òféèfé ní àwọ̀ ẹ̀pọ́n rúsú, ìyẹn brown tẹ́ ń wò yìí ni pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn pàǹtí sediment bíi ẹ̀rún wẹ́wẹ́ iyẹ̀pẹ̀ amọ̀, ìyẹn clay. Kí ló wá fà á tó fi jọ bíi pé omi odò Òféèfé àti omi òkun Bohai kò wọnú ara wọn? Ohun tó yẹ ká kọ́kọ́ gbóyè ni pé bó pẹ́ bóyá àwọn omi méjèèjì yóò padà rò pọ̀ wọnú ara wọn. Ohun tó fà á tí wọn kì í fi tètè rò pọ̀ là ń pè ní ìfúnpinpin táwọn òyìnbó mọ̀ sí density. Ìfúnpinpin ni bí àwọn ọ̀gbà àyègbéwọ̀n, ìyẹn matter, tó wà nínú nǹkan bá ṣe fún pọ̀ sí. Ọ̀gbà àyègbéwọ̀n ni àwọn ẹ̀rún wẹ́wẹ́ tí wọ́n wà nínú ohun kan. Ìfúnpinpin omi òkun Bohai pọ̀ ju ìfúnpinpin omi odò Òféèfé lọ. Ìdí tí ìfúnpinpin omi òkun yìí sì fi pọ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ ló wà nínú rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé iyọ̀ tó ṣeé ṣe kó wà nínú omi odò Òféèfé lè má tó nǹkan. Nígbà tómi odò Òféèfé sàn wọ òkun Bohai, ó léfò lórí ẹ̀ ní torí ìfúnpinpin rẹ̀ tó kéré. Kó lè yé wa dáadáa, tẹ́ ẹ bá ju ewé sórí omi tó wá léfò, ìdí tó fi léfò ni pé ìfúnpinpin rẹ̀ kéré. Ìtumọ̀ èyí ni pé àwọn èròjà tó wà nínú omi fún papọ̀ mọ́ra wọn ju bí àwọn èròjà tó wà nínú ewé ṣe fún papọ̀ lọ. Bákan náà lọ̀rọ̀ ṣe rí fún omi odò Òféèfé lórílẹ̀‐èdè China tó léfò lórí omi òkun Bohai nígbà tó sàn wọnú rẹ̀. Ààlà tá a rí láàrin àwọn omi méjèèjì yìí wáyé látàrí ìfúnpinpin àwọn odò méjèèjì tó yàtọ̀ síra wọn. Ààlà tó máa ń wáyé láàrin omi méjì tí iyọ̀ kan pọ̀ ju iyọ̀ kejì lọ la mọ̀ sí ààlà iyọ̀. Ààlà iyọ̀ yìí làwọn olóyìnbó máa ń pè ní halocline. Omi odò tó máa ń léfò lórí omi òkun nígbà tó bá sàn wọbẹ̀ ni wọ́n máa ń pè ní èétú odò táwọn òyìnbó mọ̀ sí river plume. Ohun tí mo ṣàlàyé yìí náà ló fa bí àwọn omi méjèèjì tẹ́ ń wò nínú fọ́nrán yìí fi dàbí ìgbà pé àwọn náà rò pọ̀ mọ́ra wọn. Orílẹ̀-èdè Canada ni wọ́n ti ká fọ́nrán eléyìí. Omi odò tí iyọ̀ rẹ̀ kéré ló sàn wọ orí omi òkun tí iyọ̀ tiẹ̀ pọ̀. Ṣé àlàyé yìí yé? Tó bá yé, ẹ sọ pé ó yé sábàlá àríwísí. Bí ò bá wá yé, ẹ béèrè ìbéèrè kí n lè mọ irú àlàyé míì tí mo tún lè mú wá nígbà tó bá yá.